Al-Qur'an làwọn ti kà á, wọn àdẹ sọ pé nínú súnà Nábì làwọn ti kà á, ọ̀rọ̀ orí wọn ni. Kódà wọn sọ pé àwọn gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ àfa àwọn.
Lẹ́yìn Ànábì tẹ́mi ń wí tẹ́ bá rò kú kìí sòkú tó kú lẹ̀ báyìí o. Òkú 100 ọdún, 1000 ọdún. Ẹ pé Muhammad lórí ẹ̀ yóò jí dìde lẹ́ẹ̀kan náà.
Má bàa bọ̀.
Sàrò làmáwì yóò jí dìde.
Àbí ká lóru bá ń pè.
God have mercy upon us.
لو نسبت قدره آيات.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ní ọ̀rọ̀ kékeré ní ta máa fi ń ra létí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسألوا عن أصحاب الجحيم. أنا محمد إذا طلعوا فينا قالوا إنا داود جاولون أرسلناك بالحق ودولا فينا ومحمد أرسلناك بالحق ara wọ Muhammad níṣẹ́ pẹ̀lú òdodo, agbé Kùránì rẹ lọ́wọ́, àfi súnà rẹ àfi tẹ̀lé. Ọlọ́run ní bashiran, láti lè máa fún gbogbo ẹni tó bá tẹ̀ lójú ọ̀nà rẹ ní ròdùnú pé àlìjẹ́nà tí ń bẹ tá a pa léṣe kalẹ̀ fún, wa nadhiran, kò sì máa ṣèkìlọ̀ fún gbogbo ẹni tó bá kọ ojú ọ̀nà rẹ lẹ̀ tí ò tẹ̀lé, máa ṣèkìlọ̀ fún ẹ pé jahannama ń bẹ tá a ti pa léṣe kalẹ̀ fún. Ọlọ́run ní wala tusalu an ashabil jahim, wala tusalu an ashabil jahim, wala tusalu. Ọlọ́run wà nábì ọ̀wá má béèrè nǹkan kan nípa àwọn tó bá ṣe pé ní jahannama nílé wọn tọ́ sí, jahim ni wọ́n padà wọ́n lọ kángun sí. Nínú Suratul Mulki, Ọlọ́run ní takadu tamayyazu minal ghayzi, ìbínú yóò dé bá na jahannama ńjọ́ náà, yóò fẹ́ lè ya. Ọlọ́run ní kullama ulqiya fiha, gbogbo àti wọn bá ti ń jù sínú nánà, fawjun, àwọn kọ̀ọ̀kan tó jẹ́ àwọn kèfèrí tí wọ́n ṣàìmórí sọ́lọ́run láyé, sa'alahum khazanatuha, màláíkà tọ́lọ̀ ní kó dúró sí lẹ́nu ọ̀nà àlìjẹ́nà yá máa béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń kó síbẹ̀ pé alam ya'tikum nadhirun, alam ya'tikum nadhir. Yá máa béèrè pé alam ya'tikum nadhirun, sí olùkìlọ̀ dé wá fún yín ni? Sẹ́ni tí ń kìlọ̀ ní Ọlọ́run rán sí wa pé kó kìlọ̀ sànàbí òjíṣẹ́. Ọlọ́run inna arsalnaka bil haqqi bashiran wa nadhiran wala tus'alu an ashabil jahim. Anábì jíṣẹ́, ó fún wa ní ròdùnú pa janna rèé. Innal ladhina, ọlọ́ni innal ladhina kafaru min ahlil kitabi wal mushrikina fi nari jahannama khalidina fiha ulaika hum sharrul bariyah. Innal ladhina amanu wa amilu salihati ulaika hum khayrul bariyati jazaohum inda rabbihim jannatu adnin tajri min tahtiha al-anharu khalidina fiha abadan radiyallahu anhum wa radu anhu dhalika liman khashiya rabbahu, dhalika liman khashiya rabbahu. Ó fún wa ní ròdùnú tọmọ àlìjánná, ó ṣèkìlọ̀ fáwọn ọmọ náà pé ẹ mọ̀tẹ́lá sí Ọlọ́run, ẹ tẹ̀lé àǹfààní kú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run gbogbo aná Ọlọ́run kó sọ ọlọ́mọ àlìjánná. Ọ̀rọ̀ ń sókí náà ní pé ẹ dákun, tí ò sáwọn olùkìlọ̀ mọ́, kò sáwọn tí wọ́n lè máa pe àwa tá a jọ̀dọ̀ tí ìsọkúsọ bá tẹnu wa jáde tí wọ́n pè á sákèsí pé àà èwo lèyí tẹ́ ń sọ yìí. Èèyàn jáde ó sọ̀rọ̀ yìí pé ẹ lọ́ máa sọ sí ti màálù pé ànábì ti kú, àwọn yẹn wá ń jáde wọ́n lọ ń kọ̀nfàmù ti àfa Ìsà Ayédè Ìbàdàn bínú wa, wọ́n yìí ti wà lẹ́nu ọ̀rọ̀ àwọn ìsọkúsọ ọjọ́ wọn ti pẹ́, yìí ṣe àsọ yìí ṣàkóso wọn. Àwọn náà wọ́n sọ yìí pé àwọn kan lọ torí ànábì lọ sọ́dọ̀ alágbègbà lọ́rọ̀ tí ó dàrú nípa ọ̀rọ̀ Waraqatu bun Nawfal tí ó dàrú kankan tó yẹ pé ní àgbà ní Waraqa jẹ́ nínú àwọn ahlul kitabi tá ànábì bá tó jẹ́ Yahudi, tó yìí ti gbọ́ yẹnu tíra àti wọ́n yí pé ní ànábì ń bọ́ náà àpẹẹrẹ tá a fi máa mọ̀ pé tó bá dé báyìí báyìí báyìí, àwọn tún sí pé alágbègbà ní ọ̀nkù Khadija kọlọ̀mbánikẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí tó wá bá yẹn lẹ́mìí jẹ́ jù ní àwọn tí wọ́n wá ń jáde lórúkọ Tìjàníyà, ẹni tó yẹ kẹ́ ẹ kọ́sàn pé ọ̀rọ̀ yóò lọ ní tí òjé mi ọ́ dá sí tẹ́lẹ̀ ni pé ńgbà wọn sọ pé náà Al-Qur'an làwọn ti kà á, wọn àdẹ sọ pé nù súnà nábì làwọn ti kà á, ọ̀rọ̀ orí wọn ni. Kódà wọn sọ pé àwọn gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ àfa àwọn, torí pé Bàdàn bí náà wọ́n ti ké ní madrasa wa Bàdàn bí Dáwà ilé kí alùbáríkà ni wọn lè kọ́rù nǹkan bẹ́ẹ̀ mbẹ́, wọn lè kọ́rù mbẹ́. Kódà yìí rò pé wọ́n lè kọ́ lọ́dọ̀ ẹ̀ tí wọ́n gbọ́wọ́ tọ̀rí kọ́ lọ́dọ̀ wọn gan tó jẹ́ ẹ̀gbọ́n sí wọn, tó jẹ́ àwọn àgbáyé dé tí wọ́n ti lọ. So ìtawọ̀ tá a wá jẹ́ colleagues wọn, àbáwọ̀ tá a kéré sí wọn, àbáwọ̀ tá a jù wọn lọ, tá a fi pè wọ́n ṣàkíyèsí, a tún wá ń sọ̀rọ̀ kèfèrí. Iṣẹ́ ti gbàgbé pé innal kadhiba yahdi ila al-fujuri. Ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ni mo fẹ́ fi tára ayé lọ́rùn òní wọ́ọ̀kì mọ́ tó bá dọjọ́ ìkìyàmọ̀ o. Lẹ́gbẹ̀rọ̀ ṣàkíyèsí tẹ́ máa sọ jáde lẹ́nu. Gbogbo comment yẹn tó ń kálukú, ya my joy, you are giving, you are gbé mi débẹ̀, you are giving us joy. Eléyìí ò ní ìjọ tó bá kú yẹn nìkan. Man ya'mal mithqala dharratin sharran yarahu. Kò sọ́mọ nìyẹn tí wọ́n gbà yẹn lẹ̀ ń bẹ̀. Èdè tó bá ṣe láburú tó fi bá yára rẹ jẹ́ tó rò lè bẹ̀sìn jẹ́ ní tí ò yáwọn èèyàn nu wọn làwọn kan gbẹ́sìn ga, ẹ lè gbẹ́sìn ga, ẹ̀sìn ni ó gbé yín ga. Bẹ́ẹ̀ bá ń náwó sẹ́sìn kò fẹ́ jókòó wọn parẹ́ ni. Ọlọ́run ti tọ́jú ẹ̀sìn Islam rẹ̀, ó yìí ti ń propagate ẹ̀ fún ara rẹ̀, ọ̀nà tí ó gbà máa gbàgá ó ti yọ lọ́hùn. Ìwọ lọ fẹ́ ga lábẹ́ Islam, tó bá ń polówó Islam, ìwọ ló máa ga lábẹ́ rẹ̀. Gbogbo àwọn bàtà àlè mọ́sàdúrà fún yìí tí wọ́n bá polówó Islam, ta ni wọ́n mọ̀ wọn nú ayé? Ẹnìkan kò ní mọ̀ wọn. Àwọn náà wáyé wọn ra máyé bẹ́ẹ̀ ni. Tọ́lá àwọn tó jù wọn lọ ti rámáyé, àwọn tí wọ́n jẹ́gbẹ́ wọn rámáyé, tí wọ́n lówó jù wọn lọ, tí wọ́n nípò, tí wọ́n lóko. Ọlọ́run wá fi Islam pọ́n wọn lé. Islam níjà pẹ̀lú àrùn kálukú, kò sí nǹkan mí bẹ́ẹ̀. Tọ́lọ́run bá wá fún yín lóko lábẹ́ Islam, ẹ má ba ìsìn wabtagi fima ataka Allahu daral akhirah. Gbogbo àgbéga tẹ bá rí ń bẹ, gbogbo owó tẹ bá rí ń bẹ, gbogbo ìtẹ bá rí ń bẹ, ẹ fi propagate Islam ọ̀hún ni o. Ẹ má fi kọ́rẹ́ rẹ̀ bá wa. Gbogbo nǹkan sọ ní ìsìn àwọn ọmọ àwọn tí wọ́n ń lọ ka tíra àti wọ́n sọ pé àwọn bá kíní kanu àdìsí kankan, wọn kálukú mọ̀ yìí pé ní iṣẹ́ ìmọ̀ ni, iṣẹ́ mímọ̀ ni. Èyí tó bá fẹsẹ̀ rinlẹ̀ nínú àwọn àhàdìtà Nabi sallallahu alaihi wasallam, kìí sọ nílò àwọn àfọwọ́sí sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n ti sọ ti pẹ́ tẹ́mi àti yóò tí ì dé. Èyí tó bá lẹ́ńbẹ̀, wọ́n ti sọ ti pẹ́, kìí ṣe tuntun. Sọtẹ́yìn bá fẹ́ present ẹ̀ láwùjọ, ẹ present ẹ̀ pẹ̀lú mímọ̀. Ẹ má fẹ́ nu àbùkù pé tí ó bá ti bá làákàyè wa lọ nígbà wọlé. Kí ni làákàyè ti yín lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ Islam? Sọ́yẹ́pọ̀rọ̀ làákàyè la fẹ́ máa fi jọ́ọ̀jì ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà níṣe. Ẹ tó ní jẹ́nàbà lára tó sì wá omi tí ò rómi, yóò sì sàlùwalé ilé pẹ̀, kò ní fi yèpẹ̀ fábẹ́, kò ní fi yèpẹ̀ fẹ́nu, kò ní fi yèpẹ̀ sàlùwàlá. Yóò kàn sàlùwalé ilé pẹ̀, ó ní káfọ́ lulẹ̀, káfi pojú àtọwọ́, yóò sì lọ kírun. Lásìkò tó bá kírun tán tó délé padà lọ́wọ́ rí omi, jẹ́nàbà yẹn nìkan ni ó wẹ̀, kò ní dàrún padà nínú làákàyè tiẹ̀ náà sọ lọ. Kí yòókù káfí yòókù lẹ̀ láwọn àpèjúwe tó pọ̀ ní tí wọ́n máa gbé sùn lákẹ́yìn tí ó sì ní lọ. Tó gbé bí Islam ṣe fẹ́nu, ẹjẹ́ tó fún ilé ẹ̀kan sí. Kéèyàn lọ rìn àjò kọ́ má gbààwẹ̀ ńlọ́dà. Tí ẹ̀ bá wá lọ tó ní àwọn olè gbà kò sílẹ̀ fi ń bẹ, yọ gbalada kó gbààwẹ̀, kò sí ní gbalada pé ó ṣe súnà, torí pé nínú súnà nẹ́bì ní kó ọmọ gbààwẹ̀. Kìí dẹ̀ ṣe torí pé màṣákọ̀, kìí ṣe torí ìnira wọn fi ní ọmọ gbà á. Faman kana minkum maridan aw ala safarin, ẹ̀ń tó bá rẹ̀ àbẹ̀ tó wà ní àjò, fa iddatun min ayyamin ukhar, kó má gbà á, kó dá padà táwẹ̀ bá ṣe kí ni o, tó bá ti di pàwẹ̀ tán. Eléyìí ò ní ìlànà Ìsìlámù. Fa iddatun min ayyamin ukhar. Anábì wa sọ yìí pé ní ká má gbààwẹ̀ gangan ní a fi ń pè ní dáadáa. Mọ máa wà péjú yẹn wá pé kálukú fi mọ̀ pé kìí ṣe téèyàn máa wò ó pé ní gbọ́dọ̀ gbọ́ pọlọ òun lọ. Òfin tó bá ti wá látọ̀dọ̀ Ọlọ́run, tó bá ti wá látọ̀dọ̀ Ànábì Muhammad, òun náà ni òfin tá a máa lò, ó bá máa bọ́ pọlọ tiẹ̀ lọ. Sọ ní máa ń sọ ń bẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ jágbá àgbàtà ìṣẹ́kù lórí ilẹ̀, nígbà tó jẹ́ pé àwọn kọ̀ọ̀kan tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ là ń jẹ́ sí yín, abùkátà kẹ́ ẹ pè wá kéde pé máa fọ́ ra wá lórí. Lójú ayé yín náà ni ẹ ti jẹ́ kí a máa mọ̀ yí pé àwọn bàbá kan lọ, àwọn bàbá kan kù ni. Dhahaba rijalu alimuqtada bi fi'alihim walimunkiruna bi kulli amrin munkari. Àbátò ìpele ẹ̀kẹ́ náà wọ́n máa kọ̀ bàjẹ́. Kí ló tẹ̀yìn bàbá tòní, ẹ̀yìn àgbàlagbà tòní, tẹ wá fọ́ lẹ́rán tẹ̀ ń wò wá? Irú ọ̀rọ̀ yìí kò yẹ kẹ́ ẹjọ́ tàn débi táàtútù wá rẹ́ nìkan fọ́nrìn láti wò ó. Òun náà tún sọ yìí pé ìbẹ́ nù àwọn màálù tó yẹ pé odi ni wọ́n, ìbẹ́ nù àwọn màálù ètò ìtọ́kẹ̀mí bẹ̀ tí mo bracket ni pé ìbẹ́ nù àwọn màálù ètò jẹ́ kèfèrí. Sọ́lọ́n sọ fáwọn ẹran pé ká wá ṣèjọsìn láyé. Ìbọ̀lọ́lọ́run ti list ẹnu Al-Qur'an àbínú súnà yìí pé ẹ̀yin ẹran o, ẹ wá ṣèjọsìn láyé, táàfin lè mọ̀ pé bóyá mùsùlùmí bẹ́nu àbí kèfèrí. Àwọn ọ̀rọ̀ tẹ́ fi ń ṣe cruise, ọ̀rọ̀ tó tóbi ní tó yẹ pé tí àwọn tí wọn ọ̀gbọ́ lọ́n gbọ́ bá padà múrò àwọn ọ̀rọ̀ yìí, wọ́n bá yín fẹ́ lójújù báyìí lọ, yóò sì máa dá yẹ̀yẹ́ lẹ̀ fún yín, kò lè dá yẹ̀yẹ́ fún Islam. Gbàtà àwọn ms bàbá jáde, àwọn nǹkan tó yẹ wọ́n rán nù gbèsè ayé wọn, wọ́n rán. Tẹ́ bá bí wọ́n léèrè pé èyí tó wà lamẹ́ríkà nù yín, gbogbo ẹ̀yin olówó Èkó nkankan, bóyá yín tẹ̀ sí Nàìjíríà, bóyá wà lamẹ́ríkà ní abẹ́ wà London abẹ́ ní nkankan, pàpọ̀ oríire tẹ́ rò pẹ́yìn ní láyé tí yín nù síbẹ̀ náà ni abayín dúpẹ́. Ibi tẹ́ wá wà yẹn, ó yẹ kẹ́ ẹ ti display rẹ̀ ń jọ kan. Ibi tẹ́ ẹ gbé ojúbọ Ògún yín sí tẹ̀ ń bọ lójúmọ́, ibi tẹ́ ẹ gbójúbọ Ṣàngó yín sí lójúmọ́, èyí tí wọ́n bí rẹ́nu yín tí ó wọ kíló kọ rẹ̀, aṣọ masquerade eégún tí ó wọ jáde kúrò ní London, gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe lè jáde nínú ilé tiẹ̀ lọ mọ́sálásí lọ kí jàmá, tí ó dijọ́ ọ̀túnú àwẹ̀ tí wọ́n jọ tú jáde pẹ̀lú mùsùlùmí gbogbo àgbáyé London, gbogbo mùsùlùmí àgbáyé ní l'Amẹ́ríkà, ní Canada, ní gbogbo ẹ̀ tó kálukọ́ jáde tó sì papọ̀ lẹ́ẹ̀kan náà. Èwo náà bí rẹ́nu wọn kọ́ káṣọ eégún wọlé kó wá lóhùn rìn káàkiri nínú London? Ẹ̀sìn tí ẹ gbogbo tẹ́ ń ṣe tó yẹ pé kò nítumọ̀. Àwọn eléyìí ń bẹ ńlẹ̀, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n wo ohun tá a máa sọ. Ẹ̀rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ onímàlúdé, gbogbo wọn lọ di màálù, wọn lọ káàkiri. Ẹ̀wọ̀n tẹ́ máa sọ, innal kadhiba, dájúdájú rọ́, yahdi ila al-fujur. Anabi lọ sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, ibi ipò kí ìnirọ́ máa tì yàn lọ, èyàn ó di fájírù tí ò sí ní fura. Anabi wa ni wa innal fujura yahdi ila an-nar.
Tí a bá bá pò kí níwà fájírù yìí déwájú Ọlọ́run, inú náà lè yẹn lọ. Àwọn ìdí tí a fi ń ṣèkìlọ̀ fún yín nù, ẹ̀wọ̀n tẹ́ sọ, ẹ̀wọ̀n ẹgbẹ́ sílẹ̀ akẹ́kẹ́ tó sọ, ẹ sì tẹlòmíì mọ́. Ìsìláàmù yẹn ṣe ẹ̀sìn kọ̀rọ̀, kìí ṣe ẹ̀sìn wọ́n fọwọ́ dé nǹkan kan mọ́lẹ̀ tẹ́ ẹ̀ máa display ignorance níta pé ẹ̀yin àwọn ọlójú àwọn tó lè yé. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nù Islam, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Taraktukum fi mahajjatil bayda layluha kanahariha. Ànábì ní kí n tó lọ, mo fi yín lẹ̀ síbi ojú pẹ̀nà kan tó ń mọ́ panagẹ́nà tó yẹ pé tẹ́ ẹ máa rìn lọ àtọ̀sán rẹ àtòru rẹ̀ bákan náà ló ṣe rí, kò sí dáwọ́tì kankan bẹ́ẹ̀. Sọ ẹ̀yin kan lẹ wá gbé tọ̀rí kọ̀ wọlé, tẹ́ wá ń sọ ẹ sọ̀rọ̀ ayé di àwọn bàtìní yúnà. Wal bàtìní yúnà firqatun min firaqi ṣíà. Ikọ̀ kan ní bàtìní yúnà nú àwọn ikọ̀ àwọn ṣíà táwọn náà dé lóde lónìí, táwọn kan bá wọn polówó sẹ́ wọn. So làwọn tó yẹ pé wọ́n máa mọ̀ pé àwọn ìmọ̀ kan bẹ, àwọn kan ò lè gbọ́ yé, àfọwọ́n àwọn ọmọ inú ilé. Ìmọ̀ kọ̀kọ̀ kan bẹ, àwọn kan ò lè gbọ́ yé, àìké débẹ̀ ọ wà nínú ilé ni. Kò sí lẹ́yìn inú Islam. Ẹ̀sìn Islam ní ẹ̀sìn tó clear, ẹ̀sìn mímọ̀ téèyàn lọ kẹ́kọ̀ọ́ rẹ̀ tí ó sì yé èèyàn, tí ò ní sí pé ń dáyàn láàmú bẹ́ẹ̀. Ànábì òfin kankan pamọ́ fáwọn sọ̀hábà, ó ṣàlàyé rẹ̀ fún wa. Àwọn sọ̀hábà òfin kankan pamọ́ fáwọn tó tẹ̀lé wọn. Àwọn tábìyàn òfin kankan pamọ́ fáwọn ọmọ kí wọn tí tó fi délẹ̀ gbà táwọn ti táwọn àwọn tọ̀rí kọ dé náà ló di pé ń fa àwọn kankan pamọ́. So ní sókè ọ̀rọ̀ mi náà ni pé ẹ dákun gbẹ̀yìn àfà, à ń bẹ̀ yín ni. Ibi tẹ́ ẹ kú fẹ́ dé náà, ẹ ti débẹ̀, ẹ ti lóko, ẹ ti ga, wọ́n ti mọ̀ yín. Ẹ fi gíga yín yẹn propagate Islam ni, ẹ fi hàn yín yẹn propagate Islam ni. Wàlá tansa nasibaka mina dunya, wọ́n ti ràn yín Mẹ́ka. Wàlá tansa nasibaka mina dunya, wọ́n ra mọ́tò fún yín. Wàlá tansa nasibaka mina dunya, ẹ̀ ń gba umra. Ó yẹ ká ẹ máa lọ àwọn èèyàn náà l'opportunity pé ṣé ń tẹ́ ń gbà yìí sí òní máa jẹ́ ọ̀hún fún yín nígbà tó ṣe pé ń tẹ́ ń gbà, ẹ fi wá tún fi ọ̀nà gbígbà rẹ̀ parọ́ fáwọn èèyàn. Ẹ fura o. Ń parí ọ̀rọ̀ mi, àyà kan bẹ́ẹ̀ nù Suratul A'raf. Àyà ni mo fẹ́ kémi àti yọjọ kájọ fi parí ẹ̀, kálọ̀ fi wọlé sùn. Ọlọ́ni watlu alayhim, wa nábì ká fún wa, naba alladhi ataynahu ayatina. Iná àwọn Bani Isra'ila nù, àwọn bá fàwọn àwọn lọ́wọ́, àwọn arákùnrin wo ni ọ̀rọ̀ ń bẹ. So inú àwọn àyà tó yẹ kó ní sábàbù nùzúl, àmọ́ tó ṣe wípé ní ìfàǹfà wáyé lọ́dọ̀ àwọn àfáà pé ọ̀dọ̀ ta ló ti orí ta lọ̀rọ̀ yìí dálé lórí, àwọn àfáà fà láàrin ara wọn. Ilé nǹkan la fẹ́ sọ. Ọlọ́ni ká, mo fẹ́ kó kálukú èmi àti yín ó mú ti wá ń bẹ̀. Ọlọ́ni ká fún wa naba alladhi ataynahu ayatina. Àwọn Bani Isra'ila tó yẹ pé ní a fún ní àwọn àmì àwọ Ọlọ́run tó sì mọ́, alimaha wa fahima al-haqqa. Ẹ̀yin àfáà yìí, ẹ mọ̀, ẹgbódodo yé, ẹgbódodo alladhi dallat alayhi, òdodo tí àyà àwọn tí Kùránì ń tọ́ka sí, ẹgbọ́ yé. Ọlọ́ni fansalakha minha, ẹ̀rí nǹkan àti inkhala'a minha, ó sì bọ́ òdodo lẹ̀ báyìí, ó rò òdodo báyìí, kò sì tẹ̀lé. So ẹ sì láyà láyà tún sọ fáwọn èèyàn pé ẹ ṣé tọrọ màálù lẹ́ ń sọ, ẹ lè òkú tó ti kú ti pẹ́, ẹ lọ síbi sàárè rẹ̀ kẹfà nẹ́bì gbé dìde. Àá sẹ̀bẹ́ náà ló kún fámílì ọ̀sìn, ẹ fi jí kan dìde kárí yín náà. Ànábì pàtàkì ju gbogbo ntẹ́yìn sọ yìí lọ. Èèyàn lè gbá nábì tóbi láyé sọ̀sọ́kúsọ. Ẹ gbá nábì tóbi níbi ọ̀rọ̀ ẹnu yín, ẹ gbá nábì tóbi níbi èrò ọkàn yín, ẹ gbá nábì tóbi níbi ìrìn ẹsẹ̀ yín, níbi ìwà yín láàrin àwọn èèyàn. Ẹ lò payọ Ọlọ́run, ó fi máa sọ pé ah, àwọn wo ní lọ yìí? Àwọn ọmọlẹ́yìn ànábì ni. Ìtẹ́ fi júwe pé ẹjọ́ ọmọlẹ́yìn ànábì gẹ́gẹ́ ni kẹ́ ẹ tẹ̀lé súnà rẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run ní fàtí bá ń ṣe ìtọ́nù ọmọ arákùnrin tá à ń sọ yìí tá a fòdodo hàn, tó gbọ́ òdodo lẹ̀ tí ó tẹ̀lé òun, fàtìbá àwọn ṣèyítọ́n, àwọn afáà ní làhíkọ̀ àwọn ṣèyítọ́n. Nígbà tí òtí ródodo tọ́lọ́ ń dìmú, Ṣètánì gbàmú, Ṣètánì dẹ́n tó tẹ̀lé, ó dẹ́n tí wọ́n jọ múlẹ̀ papọ̀, ó di kọ̀rínù rẹ̀. Wọ́n ní wà sọ̀rọ̀ kọ̀rínà ńlá, ó di ìmúlẹ̀ rẹ̀ tí wọ́n jọ fira wọn lẹ̀. Ọlọ́run ní fàkánà mínà ligọ̀wìn, ó padà wá di asúbáhà mínà dọ̀línà lè hàlìkì. Ẹ má bàa parun la fi ń sọ.